50 años en esta edición, medio siglo.
Sí, muchos años.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Mo kí wa nílé lóko níbi tí a bá wà, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ni ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Àkàlàmàgbò TV Show. Àtúndé o. Mo fẹ́ kí ẹ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àfáà yìí, Àfáà Labib. Ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, torí ọmọ ìyá wa náà lẹ jẹ́. Ẹ̀yin lè máa rí wa bí ọ̀tá yín gẹ́gẹ́ bí Kùránì ṣe sọ pé ẹni tí ò bá ṣe Islam, tó bá jẹ́ ìyá ẹni, ò gbọdọ̀ bá wọn ṣe pọ̀. Kì í ṣe ọ̀rọ̀ àsọ lórí ahọ́n. Nǹkan tí Kùránì sọ nìyẹn tí ẹ dẹ̀ lè deny ẹ̀. Òun náà ni, ṣé ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn Islam gẹ́gẹ́ bá a ṣe ń sọ? Ṣé ẹ̀sìn àlàáfíà ni àbí kì í ṣe ẹ̀sìn àlàáfíà? Àwọn tí Bible náà ti sọ ní Krìstẹ́nì, wọ́n ní nínú ìṣe wọn náà là á fi mọ̀ wọ́n nínú ìwà wọn. By their fruit we shall know them. Pẹ̀lú ìsọ̀rọ̀ ẹnu yín, pẹ̀lú ìṣesí wa, àwọn èèyàn á mọ̀ wá pé ṣé ẹni Ọlọ́run ni ìwọ ni àbí ẹni àṣetánì ni ẹ́. Nínú ìṣe, nínú ìwà, òun náà là á fi hàn. Kì í ṣèwọ là á sọ, nínú ìṣe ẹni ló máa fi gbogbo ẹ̀ hàn. Òun ni mo ṣe fi mú fọ́nrán yìí wá kí ẹ wá gbọ́ nǹkan tí àáfàá sọ. Ṣé ẹ wá rí ìyàtọ̀ tó wà lẹ́ni, torí ìyàtọ̀ wà ńbẹ̀. Lóòótọ́ ẹ̀sìn méjèèjì àgbélẹ̀rọ ni. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà nínú méjèèjì ni pé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, orin kan tí Saheed Òṣùpá kọ tipẹ́tipẹ́ ló ti kọrin yẹn sẹ́yìn. Ó sọ, mo dẹ̀ rí pé àwọn olórin kọ̀ọ̀kan náà ti fi ọ̀rọ̀ yẹn náà, àwọn náà ti fi kọrin láìpẹ́ yìí. Ànábì Muhammad, wọ́n ní alákatakítí ènìyàn ni. Ṣùgbọ́n Jésù Kristi, òun jẹ́ oníwà pẹ̀lẹ́, oníwà ìrẹ̀lẹ̀. Tẹ́ bá ń wo àwọn ọmọlẹ́yìn Jésù, ẹ rí i pé wọ́n ń ṣe bí Jésù, oníwà ìrẹ̀lẹ̀. Ẹ wo àwọn ọmọ ẹlẹ́yìn Ànábì, ẹ rí i pé àwọn náà ń ṣe bíi ti bàbá wọn pẹ̀lú ọ̀rọ̀ jàgídíjàgan tó ń jáde lẹ́nu wọn, pẹ̀lú àwọn ìwà wọn pé ká ṣáà ba nǹkan jẹ́, ká da nǹkan rú. Ara ẹ̀ náà ni eléyìí tí a gbé wá fún wa yìí, kẹ́ wá wò ó. Ẹ nìṣó síbẹ̀.
Kó mọ blogger ṣe, ó wá lọ gé ìdajì ọ̀rọ̀ yẹn sí orí net. Ọba yìí, kí ló kọ rẹ̀ náà, sọmọdì yìí, ó wá lọ gé sórí net kó lè bá a dá fáwọdọ́lẹ̀. Nítorí bá kó dálẹ̀ gangan náà ní sẹ́kí ni o ní dálẹ̀ o. Tó bá kó bá gbé ìtọ́kù sí ni wọ́n ní níta bá yìí sọ òun náà ni ẹni tó lè mú àfáà yìí nínú yín kò sí.
Ẹni tó lè mú àfáà yìí nínú yín kò sí.
Òbí rè.
Mo bí yín re.
Ńgbọ́.
Kò sókùn tẹ́ fi máa sun irin.
Ẹ́.
Mo lè sun irin mọ́lẹ̀.
Ìdí ń sọ nìyẹn.
Ìtàwọn bá ń sọ nìyẹn.
Ẹ jọ̀ọ́, àwọn nǹkan kan tí mo ti ṣàkíyèsí, mi ò rò pé irú àwọn nǹkan yìí wà ní àwọn ẹ̀yà míì nínú Nàìjíríà, ká tó wá máa sọ àwọn tó lẹ̀sìn gangan. Bíi pé bóyá kéèyàn sọ̀rọ̀ kẹ́ máa tún sọ, ajánásì àbí kí lẹ̀ ń pè é? Ṣé etí àwọn èèyàn tẹ́ ẹ̀ ń bá wí, ṣé tí wọ́n ń di ni? Ẹ wá máa wò nínú àwọn ẹ̀sìn Kìrìsìtẹ́nì nígbà náà lọ́hùn-ún, ní àwọn ṣọ́ọ̀ṣì ìgbèríko àbí àwọn ṣọ́ọ̀ṣì kan tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀. Wọ́n á béèrè nínú ṣọ́ọ̀ṣì pé tá bá rẹ́nikẹ́ni tó ò gbọ́ èdè Yorùbá, tó bá ti sí, wọ́n máa lo Yorùbá. But tó bá ti wà, wọ́n á máa sọ kán lè máa túfọ̀ fún àwọn tí ò gbọ́ èdè yẹn. Èmi ò wá mọ̀dí táwọn fi ń ṣe tiwọn bílẹ̀ tó jẹ́ pé the same èdè tí ẹni ẹ máa wo ti Kìrìsìtẹ́nì o, àwọn yẹn ni wọ́n ń pè ní àtúfọ̀ èdè. Bóyá ẹni yẹn ń sọ Yorùbá, òun fẹ́ tú ní English. Bóyá ẹni yẹn ń sọ English, òun á tú sí Yorùbá. Ṣé ẹ rí pé tiwọn yẹn ṣì make sense? Ẹ jẹ́ ká máa dé o. Ẹ máa gbé wò síra wọn ni mo ṣe sọ pé ìyàtọ̀ tó wà láàárín méjèèjì ara ẹ̀ náà nìyẹn. Ẹ̀yin ẹ sọ ní Yorùbá, ẹ ti tún sọ ní Yorùbá. Ṣé ẹni àwọn tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀, ṣé etí ń dùn wọ́n ni? Wọ́n kì í wú elépo sétí ni tó fi jẹ́ pé the same èdè yẹn náà lẹ́ẹ̀ ti fi tún sọ. Kì í ṣe yẹn gan nìkan tá a mú wá.
Èyí tá a fẹ́ yọ nínú ọ̀rọ̀ náà ni wípé ìwà ọwọ́ wọn, ọ̀rọ̀ ẹnu wọn. Ẹ má máa pe ẹ̀sìn Islam lẹ́sìn àlàáfíà. Kò sí àlàáfíà kankan ńbẹ̀. Ṣe báwọn olórí yín náà lélẹ́yìí tó di òṣùká sórí bí ẹni tó fẹ́ lọ rugi lóko? Ẹrù tó rù sórí yìí, ó tó ìyá méjì fi ń ró ìró sídìí. Báwo lórí wọn ṣe fẹ́ pé?
Wọ́n á lọ gbé mọ́tò mi sí.
Wọ́n á lọ gbé fọ́tò àwọn àfáà sí.
Sẹ́ẹ̀rí yóò àmúra bí ẹ fẹ́ sọ̀rọ̀ gidi.
Yóò àmúra bẹ́ẹ̀ tó fẹ́ sọ̀rọ̀.
Sẹ́ẹ̀rí àwọn mùsùlùmí yẹn?
Àwọn mùsùlùmí yẹn.
Sẹ́ẹ̀rí àwọn mùsùlùmí yẹn?
Àwọn mùsùlùmí yẹn.
Lọ́bí lọ́gàjì, lọ́bí lọ́gàjì.
Làbíbù Lágbàjì.
Wèrè ni o, kí n bẹ̀rẹ̀ ọdún báyìí kó tó báyìí o.
Kò lè dọ́wọ́jú àwọn àfáà kó máa sọ bẹ́ẹ̀ o.
Ẹ tiẹ̀ dẹ́kan òwòjọ́ kan, kẹ́nìkan tiẹ̀ ṣe wò, kó dẹ̀ wò, kó já ṣe ní wọ́n náà wọ́n báyìí pé kí n rí ẹ, kó wá rìpíìtì gbólóhùn tó sọ yẹn. Ẹ o, ẹ you are now èèyàn gidi báwọn. A máa kí ẹ pé sobe wo wàá fi ayé pìtàn kó wáyé láyé rí. Àní yàn bá o, ìgbájú ní ọ̀pọ̀. Ọlọ́run yóò kọ kádàrá yẹn, yóò kọ kádàrá yẹn. Gbogbo ẹni tí máa ń sọ̀rọ̀ lórí Facebook tá a jọ máa ń bú wa yẹn, Ọlọ́run ó kọ kádàrá wọn. Ọlọ́dàkùn bá wa kọ kíákíá.
Ọlọ́run bá wa kọ kíákíá.
Pàdé lẹ́sẹ̀ ògbèjì báyìí.
Ká pàdé face to face.
Wọn á ní máìkì rè.
Máìkì rè.
Ọ̀rọ̀ ọjọ́ ní tó sọ.
Àwọn ọjọ́ ní tó sọ.
Tó sọ.
Tún sọ.
Máìkì rè.
Wàláì sùnbí lá ilẹ̀ dí lá ilá ilá ayọ̀kọ̀ yìí. Ó jẹ ìyá níbi tẹ́ pé ó kọ tó ń jẹ́ ò ní rántí mọ́.
Ó jẹ ìyà débi gbogbo tó ń jẹ òní rántí mọ́.
Ọlọ́run bá ń gbọ́. Èmi lè ja, èmi lè ṣe àbá pé ẹ Ọlọ́run kábàáyì lọ.
Ṣé ń gbọ́?
Kábàáyì darí síwálé. A lè lọ sóde pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká dé ìpàyàká kò ní mí nì. Wàá jẹ ìjà àwọn ìran rẹ tó bá rántí làbí wáyé wọ́n họ ni.
Tẹ́ bá ti rántí ọkọ̀ àwọn àfáà báyìí wọ́n mọ̀ họ ni.
Sáà náà lè jà ní mo sọ bẹ́ẹ̀ fún gbogbo ayé bẹ́ẹ̀ pé èmi lè jà.
Àwọn àfáà sọ bẹ́ẹ̀ fún gbogbo ayé pé àwọn lè jà.
Èmi ẹ ṣe àfáà pé ẹ má jẹ́ dàgbọ́rú.
Ẹ má jẹ́ dàgbọ́rú.
Ẹja dàrú.
Ẹja dàrú.
Káwá tuntun.
Káwá tuntun.
Ẹja dàrú ká tún tò.
Ẹ kí ló ṣe bí wọn lọ fẹ́ kó dàrú?
Ṣebí wọn lọ fẹ́ jókòó dàrú.
Jẹ́ kó dàrú náà.
Ẹ jẹ́ ká dàrú náà.
Ẹ á dàrú á dẹ̀ tún ṣe kí ni o?
Á dàrú á dẹ̀ tún tò.
Kíláàsì ń ta. Kí lẹ̀ ń fi wá ṣe láìfù sí? Tó bá yẹ kó fẹ́ tó nǹkan ni, má bu ẹni tí ò wá bu ẹ. Mi wá bu ẹ nísìn.
Àbò dọ́dọ̀ rẹ mọ̀ wá bú ẹ.
Ẹ mọ̀ kí ni yẹn ṣe, bí yẹn ṣe ń ṣe láìfù tí wọ́n á gbé fọ́tò nìkan síbẹ̀ kí mo fẹ́ fi eléyìí ṣe. Ṣé mo fẹ́ trend ni? Facebook yóò tí ì dé táwa ti wà tàláyé.
Facebook ò tí ì dé táwọn bá ti wà ń ta.
Ẹni tó bí ẹ gan ó yìí ń pè é lọ́wọ́.
Ẹni tó bí ẹgẹ́ sì pín ẹ lọ́wọ́.
Táwa ti sọ̀rọ̀ káàkiri ayé.
Táwọn bá ti sọ̀rọ̀ káàkiri ayé.
Àmọ́ ẹ̀ nílà ká ẹ̀ mẹ́gbẹ́ yín, ẹ sáà ń jẹ́wọ́ káàkiri ni. Ẹ̀ ń jẹ oríṣiríṣi wọlé ń jẹ.
Oríṣiríṣi wọlé ń jẹ.
Ẹ máa bẹ̀rẹ̀ àárẹ̀ ayé wa ká eléyìí ló ti wá.
Ibo lè ti wá.
Ẹbí léèrè iye wọ tó ti jẹ.
Ẹbí léèrè iye wọ tó ti jẹ.
Wọ́n lọ ń pẹran, wọ́n lọ ṣe sàrà, sàrà ò lè ṣẹ. Ó ti tẹ àwọn orí kan mọ́lẹ̀.
Ó ti tẹ àwọn orí kan mọ́lẹ̀, sàrà yóò lè ṣẹ.
Níta ń wí nù.
Níta àbá ń wí ni.
Ṣé ẹ̀yin náà ẹ̀ ń gbọ́ nǹkan tó ń sọ? Ẹ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àáfà. Ẹ jẹ́ ká wo eléyìí.
Ògo ni fọlọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà ìfẹ́ inú rẹ̀ sí gbogbo ènìyàn pátápátá. Tá a bá wí fún yín tẹ́ lẹ́ẹ̀gbọ́, tá a wí fún yín tẹ́ lẹ́ẹ̀gbà. Àwí ìfẹ́ àfọ̀gbà adẹkùnsùn nígbẹ̀yìn. Ọ̀kọ̀ọ̀kan báyìí nígi ọwọ́ yọ. Ẹ múra sí èbú, ẹ máa ṣépè. Làákàyè ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ yẹn ó ti sí, ọpọlọ wọn ti sí, iye wọn ti sí.
Ọpọlọ àwọn èèyàn ti ṣí o, ọpọlọ ti ṣí.
Ẹ jẹ́ á gbọ́ ohun tí ọmọkùnrin sọ, ẹni tó ti fìgbà kan lọ bá àwọn MS bàbá jà rí, ṣùgbọ́n tí ọpọlọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ sí. Ẹ jẹ́ á gbọ́, mi ò ní sọ̀rọ̀ jù, ẹ jẹ́ á gbọ́ nǹkan tó sọ.
Mo ti join ètò yín rí, èmi mo sọ̀rọ̀ lọ́jọ́ kan tí mo ní MS bàbá àbíkí náà ń pè tẹ́nìkan attack mi. So nǹkan tí mo kọ́ fẹ́ sọ lálẹ́ ni pé
Ẹ̀yin lẹ́gbẹ́ fẹ́ máa bá ọmọ ọdún 6 sùn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo kọ́ fẹ́ ní pé kẹ́ má bínú, mo ṣe rí àtìlẹ́jọ́ èmi náà wà pé.
Kí n tẹ́ bá ti máa bá ọmọ ọdún 6 sùn, kò sáyé yín lókè mi báyìí. Ẹ jẹ́ máa.
Ó ní nǹkan tí mo fẹ́ sọ sà, ẹ ní sùúrù.
Àṣìbáyé lè fẹ́ bá ọmọ ọdún 6 sùn níjọ́ yẹn.
Ẹ gbà tó rí
Ẹ jẹ́ bá wọn ti ń padà sílé nìyẹn, ẹ bá yẹn bá a sọ̀rọ̀.
Ẹ má bínú, ìgbà tó rí mi ò pé nígbà yẹn nìyẹn, àti pé nǹkan tó yẹ kí n join live yìí gbà yẹn ni pé àwọn kan sọ pé àwọn ara wọn ló máa ń gbé wọlé kankan bẹ́ẹ̀ yẹn. Ìyẹn kí èmi náà send request lọ́jọ́ yẹn tí mo fi pé mi wọlé lọ́jọ́ yẹn. So àwọn nǹkan tó wá ń yà mí lẹ́nu ni pé àwọn tó ń wá tó wá ń defend àwọn ọ̀rọ̀ yẹn ló ń yà mí lẹ́nu, because number one, Ti àǹtí tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, mo fẹ́ lè máa sun ẹkún nínú ilé because ọ̀rọ̀ yẹn ó rí bákan bákan lára mi, because ọ̀rọ̀ táwọn àfáà ti máa ń sọ fún wa tẹ́lẹ̀ ni pé fẹ́jì wà lọ́rùn fún wa, pé àwọn àfáà jẹ́ pé wá pé bẹ́ẹ̀dì tó wà lọ́rùn ó tó ayé kan tí nǹkan máa máa yí lórí bẹ́ẹ̀dì. Ẹgbẹ́ àwọn obìnrin yẹn gan, tó bá ṣe ń imagine, kì í pé yẹn máa sọ ọ̀rọ̀ yẹn máa tọrọ ẹ̀, tó bá ṣe ń imagine ọmọ tó fẹ́, àwọn ọmọ yẹn kan máa máa bọ̀ ni, wọ́n máa máa bọ̀ wá sọ́dọ̀ ẹ̀, wá ṣe nǹkan tó bá wù ẹ́ fún. Tó bá fẹ́ imagine pé ọ̀rẹ́ kan tó ti mísì láyé pé irú o fẹ́ rí, o fẹ́ bá ṣe pàdé, wàtọ̀ ọ̀rẹ́ yẹn máa pàdé, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ náà sọ fún wa tó báwọn yẹn ṣe wá ń defend.
Bẹ́ẹ̀ ni.
Báwọn yẹn ṣe wá ń defend kìíní, wá jẹ́ kó yé mi pé orí mi kan ti dàrú pé wá ní ká ṣé nǹkan kan ti sọ fún wa ń gbà yẹn ní ká gbàgbọ́ ni, àbí eléyìí tí ayẹn sọ pé kò gbọ́ rí, òun ò ṣe kíní, òun rí tètè mi pé ah, báwo làwọn yẹn ṣe ń ṣe báyìí, báwo làwọn yẹn ṣe ń ṣe báyìí? Last time mo join live yẹn tí mo wá, tí mo padà lọ ń ṣe àwọn research mi pẹ̀lú àwọn kan yẹn, tí mo ti lọ bá, even lẹ́yìn mo ti lọ bá àfa kan gàrí, tí mo tún bá àfa yẹn sọ̀rọ̀, ó ní àwọn nǹkan táfa yẹn náà sọ fún mi tí mo rò pé ah, nǹkan táwọn pípọ̀ yẹn sọ òótọ́ ni. Kí ló táwọn èèyàn ṣe wá kánjú létí báyìí? Kí ló táwọn èèyàn ṣe fẹ́ gbọ́ràn báyìí? Kí ló táwọn èèyàn ṣe fẹ́ gbọ́ràn báyìí? Kò sí irọ́ ní gbogbo nǹkan tẹ́ ń sọ, wàláì tàláì, kò sí irọ́ ní gbogbo nǹkan tẹ́ ń sọ. Kò yẹ kẹ́ everybody, kò wá yẹ kí wọ́n máa defend pé kìíní ò rí bẹ́ẹ̀, because nǹkan tó ti fi wọ́n wà sí fún wa ní bó lè jẹ́ pàákà nígbà yẹn bọ̀, nǹkan tí gbogbo nǹkan tẹ̀ ń sọ, àwọn nǹkan tá a ti gbọ́ rí náà ni bọ̀, gbogbo ìgbà yẹn kò tako làákàyè wa. Àwa rí i pé à inú wa tún máa ń dùn sí ni bí wọ́n bá ní o máa fẹ́ jìn ọmọ àṣà, inú wa máa ń dùn sí ni. Ọ̀pá tí wọ́n padà ń sọ, táwa náà wọ́n padà ronú sí pé ṣé wọ́n bá làákàyè mu nígbà tí yẹn bá kú láyé tí ó wá jẹ́ pé bò lẹ́yìn tó lọ kù sí lọ́run, tí yẹn tó wá ń dóbò dóbò dóbò, kò wá sí nǹkan àǹfààní kan náà ju òbò náà lọ náà. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ wò ó, ẹ rí ẹ la ẹ àzìn ẹ lajú wa gan o. Mo dẹ̀ máa sọ pé kẹ́ má bínú jù mí mo ṣe react nígbà yẹn o.
Ọ̀pọ̀ onílàákàyè, ọ̀pọ̀lọpọ̀ onílàákàyè, ẹ ó ti rí nǹkan tí mò ń fáìtì fún báyìí. Ọ̀dọ́ lọmọkùnrin tó sọ̀rọ̀ yìí, Ọlọ́run ti yọ kúrò ní àkàtà àti àkóló wọn. Ẹ wá wo ohun tí ọmọkùnrin yìí sọ, bí Ọlọ́run ò bá sí ní ọpọlọ kó sí níyè. Ẹ wo lecture tí wọ́n ti fún un lórí 72 virgin, bẹ́ẹ̀dì tó fẹ̀ tó gbogbo ayé.
Fẹ́ẹ̀ gbogbo ayé.
Tí ọmọ wa tó bá bọ́mọ yìí sọ̀rẹ́, ká ní kò tí ì yí padà, ẹ̀kọ́ yẹn náà ni ó kò sí ọpọlọ ọmọ wa.
Mentality wo?
Ìyẹn náà máa lépa pé òun tún fẹ́ lọ bóbìnrin sùn lọ́rùn.
Àbí can you imagine?
Ènìyàn kọ́ o.
Wọ́n á fúnyàn ní bẹ́ẹ̀dì tó fẹ̀ tó gbogbo ayé. Orí ẹ̀ ni wàá ti máa bọ obìnrin tó bá wà wá bóbìnrin sùn. Ẹ̀ẹ́dẹ̀ yára wa lọ́pọlọ, kí ló ń dé? Ẹ́ kí ló dé tá a dẹ̀ fúnra wa lọ́pọlọ? Káì!
Ọlọ́run ló fi ọwọ́ tọ́ ọpọlọ ọmọ yìí. Ẹ fi sí comment section, Olúwa jọ̀wọ́ bá ní yọ àwọn mùsùlùmí tó kù ọ̀dọ́, bá ní yọ ọ̀dọ́ mùsùlùmí kúrò nínú wàhálà. Ẹ wá máa bá mi comment fún MS Baba, MS Baba Mr Lecturer, MS Baba Mr Lecturer. Ẹ wá máa bá ń comment, Ọlọ́run Jésù bá mi yọ àwọn mùsùlùmí tó kù, ọ̀dọ́ mùsùlùmí, yọ wọ́n kúrò ní oko ìparun. Yọ mùsùlùmí kúrò ní oko ìparun. Olúwa yọ wọ́n kúrò. Ẹ máa bá mi fi sí comment section, ẹ máa bá mi ṣàdúrà fún ẹ jẹ́ kàn máa ṣépè káwa máa súre.
Òun náà tí wàá máa retí pé tọ̀ òun náà ò ní délé pé tí a bá náà ò ní délé pé níjọ́ ọba ilẹ̀ Yorùbá ni wọ́n bá wí. Ìsìláàmù lọ́gbà nílẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yí ọkàn yín máa ń sìn. Tí a bá náà ò ní délé pé àwọn ọba jọ́ nílẹ̀ Yorùbá wọn èdélé torí torí, wọn èdélé tọkàntọkàn. Iná ló fi jẹ́ pé ọ̀rọ̀ ni wọ́n ti máa ń sin wọn, òwú náà wọ́n sì máa sì kú wọn. Gbogbo tó bá ti ní pé ẹsẹ̀ ní òkun, ẹsẹ̀ lóru, ẹgbẹ́ta àwọn èèyàn jáde nígbà bá fẹ́ ṣe òjòrò ni, gbogbo ẹ̀dẹ̀ ló wà ní òòṣà ṣíṣe. Àwọn ọmọ ẹ̀sìn tẹ́lẹ̀ wọn ń sòṣà, àwọn èèyàn òṣòṣà ó, àwọn èèyàn kan jayé ni o. Olóòṣà ìdẹ́, kí ni mo wí? Olóòṣà ìjọ̀nà, olóòṣà ìgbádùn, olóòṣà ìjẹ nǹkan rẹ, olóòṣà máa pẹ́ ni. Ìyẹn ló fi jẹ́ pé gbogbo àwọn ọba níjọ́un nílẹ̀ Yorùbá wọ́n wò pé Jímọ̀ nìkan, mọ́sáàsì Jímọ̀ nìkan máa kọ́ sí tòsí ààfin.
Kí n jẹ́ kọ́ sẹ́gbọ́n tó sọ, ó lóṣè ìjọ lọ, olóṣà máa pọ́n ni.
Láyé àtijọ́ tó ń sọ yìí, nínú olóòṣà àtàwọn àáfà, ta ni mọ́ pọ́n jù? Torí mi ò mọ tí ipe èèyàn ṣe dọ̀tí, èèyàn pọ́n bóyá ṣe lè dédìí òòṣà o. Wọ́n láwọn ọmọ sí mo ṣòṣà, olóòṣà mọ́ pọ́n ni. Olóòṣà ti agbúlé yín, tílé bàbá rẹ̀ ni mọ́ pọ́n. Lọ wo.
Ẹ wò ó, ẹ̀yin ènìyàn wa, ẹ jẹ́ kí n fi fọ́nrán yẹn lẹ̀ bẹ́yẹn. Ẹ jẹ́ kí n fi fọ́nrán yẹn lẹ̀ bẹ́yẹn. Ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn people yìí? Ọ̀rọ̀ àwọn people yìí. Àwọn àáfàá, kí ló wá dé tá tiẹ̀ wá lè rí èyí tó lọ́pọlọ nínú yín? Tí ẹ kàn fẹnu ẹ fi ń ba nǹkan titi yín jẹ́. Tẹ fẹnu ń tú toní nǹkan ṣe ẹlòmíì ṣe, ẹni tẹ́ wá ń fẹnu tú tiẹ̀ ṣe, wọn ò rán yín, wọn ò kà yín kún, ẹ jẹ́ nǹkan kan níwájú wọn. Kí ló dé? Tẹnitẹni tí bàbá ẹni bá ya wèrè, bàbá ẹni ni. Bàbá èèyàn bá ya arọ, ìyá èèyàn bá ń fẹsẹ̀ wọ́ nílẹ̀, tó fìdí ń wọ́lẹ̀, ìyá èèyàn náà ni. Ẹ wá ń pe tiyín ní nǹkan burúkú, ẹ wá ń fẹnu tú nǹkan oní nǹkan ṣe. Can you imagine? Èyí tó dẹ̀ ń dùn wá jù ńbẹ̀ ni pé gbogbo àwọn barbar atrocity, kán bá orí èèyàn, kán bá apá èèyàn, ẹ̀yà èèyàn, ẹ̀yin Mùsùlùmí ni wọ́n á bá nídìí ẹ̀. Few nínú ẹ̀ ná máa bá lọ́wọ́ Kìrìsìtẹ́nì. Tí Mùsùlùmí ló pọ̀ jù ní gbogbo nǹkan burúkú tó wà ní ilẹ̀ Nàìjíríà yẹn. Àwọn Mùsùlùmí ló ba Nàìjíríà débi tó dé lénìí. Kì í ṣọ̀rọ̀ bá wa fẹnu ba nǹkan jẹ́. Ṣé ẹ rí, òótọ́ ọ̀rọ̀ là á sọ. Lóòótọ́, kò yẹ ká máa sọ̀rọ̀ ẹ̀sìn ní orí platform yìí. Ṣùgbọ́n ṣá wá dákẹ́ máa wò ní kí la wá ń jáde, kí la wá ń sọ̀rọ̀ fún? Torí mo mọ most of àwọn èèyàn wa kọ̀ọ̀kan, wọn ò fẹ́ máa sọ àwọn irú ọ̀rọ̀ bẹ́lẹ̀, ṣùgbọ́n èmi máa sọ ọ́. Ẹni tó bá wù mí kó wù mí, mi ò bẹ̀yàn wù mí, kì í ṣe by force. If you want to watch, you watch. You don't watch, you go. But this is the truth. We will say it the way it is. A sọ bó yẹ kó ṣe rí, bó yẹ kó ṣe rí náà dẹ̀ leléyìí. Ẹ má jẹ́ ká máa bá wọn máa fẹnu ba nǹkan tiwa jẹ́. Kí ló dé? À ń ṣọmọ àlè. Ojoojúmọ́ lójú àwọn èèyàn ń là sí o. Ojú àwọn èèyàn ń là sí lójoojúmọ́ tí MS Bàbá ń jáde síta láti wá sọ̀rọ̀. Every day by day ní ojú àwọn èèyàn ń là sí. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹ má jẹ́ ká tanra wa. Ojú àwọn èèyàn ń là sí ní ojoojúmọ́ ni, every day by day ní ojú àwọn èèyàn ń là. Ẹ wò ó, kò ní jù báyìí lọ o. Àní ṣe tì. Ọlọ́run á gbalẹ̀ wa fún wa. Ní agbára àṣẹ Elédùà. Àkàlàmàgbò TV náà ni ó ṣe.